Ah, ìríkùrì bèbí Àbẹ̀bí, Àbẹ̀bí ń dáná, bèbí ẹ ti ń hu lálà. Kò sí nothing wey Musa no go see for gate. Ohun tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kò lè ṣẹlẹ̀ lẹ́nìwé lágbàáyé. Kò sí tójú èèyàn ò ní rí ní Nàìjíríà tá a wà yìí. Bẹ́ẹ̀ fídíò yìí, woman tí mo fẹ́ fi hàn yìí, ẹ bá mi make woman yìí kó go viral, kí gbogbo ayé rí, gbogbo àwọn aṣòfin, àwọn olófin, kí wọ́n rí. A ti mọ̀ pé orí ni ẹja ti máa ń bàjẹ́ o. Nàìjíríà ti bàjẹ́ látòrí. Bẹ́ẹ̀ kí tún ní ti tálíkà tó tún ní tálíkà lára? How on earth lèèyàn máa ṣe báyìí? PVC ₦1,000. Go and get your PVC. Go and get your PVC. PVC is free. Go and get your PVC. PVC is ₦1,000. One ẹ tí ò rówó jẹun, ẹlòmíì PVC ó fẹ́ rojú gbà ni. Kì í ṣe ìwà tẹ́yìn olóṣèlú wù ló tẹ́ lọ́rùn àbí ló dáa tó ṣe fẹ́ gba PVC. Ó lè wúlò ní school àwọn ọmọ, ó lè wúlò ní báǹkì. Tá bá dìbò tán, wọ́n lè ní gbá, wọ́n lè láwò ní ẹlòmíì ṣe fẹ́ gbà. Èèyàn kan tún wá gbé báàgì àgbákò dání, orí gèlèmọ̀ gèlèmọ̀ bí tèmi báyìí, ó gbé báàgì àgbákò dání, ó ń ta PVC ní ₦1,000. Ẹ bá wa ṣí ẹ kí gbogbo èèyàn rí nǹkan tí wọ́n máa ń ṣe, kí gbogbo ayé mọ ẹni tó jẹ́. Ẹ kọ́kọ́ wò ó, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀, ká wá yànnà náà ọ̀rọ̀ lórí woman yìí. Ẹ bá mi wo nǹkan tí woman yìí, ẹ bá mi wo tó ṣe, ẹ kọ́kọ́ bá mi wo náà. Thank you.
Ya wetara
Thank you, ma. Thank you,
bịa register ya. M na-agwa gị na ya wetara nke nwunye ya register ya. Na ghọtakwara ihe na-ebule
M ego moto ama m na a na-akwụsị ụgwọ for ịnara ya.
Anaghị akwụ ụgwọ, anaghị akwụ ụgwọ, madam, anaghị akwụ. Let me go to local government.
Please go.
Eh, I will go.
Ebe ị gasazi alụ ndị ọzọ.
Ya gaba.
And I will not go. I will not go. Eh, I will not go.
You have a bad impression to the public.
Chọgodi nke m
It's not good.
It's not good if you are using this place to open office now. This kind of thing cannot happen in the north. It can never happen. In my state, they are distributing it free of charge. Where is it? You are here.
Water. Ọ bụrụ na ọ dịrọ ebe ọ gaba.
You are here. You don't. Why don't you come with the bag?
Ọ dịrọ ebe a, how do you know?
You pay 1,000 to go to this. Eh?
Asịkwana mmadụ ara gbagbuo ya. You are doing your work.
You are doing your work.
Go to local government and collect it.
Pay you.
Go to local government and collect it. Go to local government and collect it.
You are fighting me.
Ọ bụrụ
You are fighting me. You cannot. Come on, get out from here.
Lee ihe ị na-eme.
If you don't want, go to local government and collect it, or use your leg.
Ihe e kwuru bụ
You go can come and open shop. Get out from here.
Hey, get out.
E nyere extra one week.
Get out.
Gọọmenti ka na e nyere e nyere anyị public holiday to come and collect it.
Eh? You go come here and see.
Can you go back?
See, you
You
You fight me. You can't fight me.
Did you pay for this job?
You can't fight me.
Did you pay for this?
You can't fight me. You're on video. You're on video. You can't fight me.
God punish you.
You can't fight me. You can't collect. You can't be coming here to collect 1,000, 1,000 for PVC. Why is free? Come and do your work. Come and do your work. Come and do your work. Let me market you. You collect, people pay 1,000 to come and collect this thing. What kind of rubbish is that? Say you are fighting me. Fighting me for what? Can you fight me? Can you fight me?
Ọ dịrọ mma. Ọ dịrọ mma. E nyere extra one
He's collecting 1,000. They kept this thing there collecting 1,000.
Gaba local government.
Collect 1,000, 1,000. What kind of rubbish is that? You say you want to fight me. You can't fight me. Oh, if you know me, you cannot fight me. If you know me, you cannot fight me.
Ṣe bí ẹ̀yin náà ti rí, ẹ ti rí woman yìí lórí ọ̀rọ̀ PVC. Ó mọ baálé ilé oníbaálé ilé, ó fún ní gbàjú. Tí ẹ bá kì mọ́lẹ̀ tó lu bí bàrà, ọlọ́pàá dé, wọ́n ló lu government official, government official tí ó wà well trained, government official tó mọ baálé ilé oníbaálé ilé tó fún ní gbàjú. Tó wáyé pé ìyàwó tìyẹn náà wà ń bẹ̀, á wá di gòbe, ọ̀rá di bó lọ yá mi.
Ẹja Nàìjíríà ti bàjẹ́ látòrí. Ẹja ò kí ń bàjẹ́ láti rù, àtorí ló ti máa ń bàjẹ́. Ìtókò náà ti pé àwọn olórí Nàìjíríà, ìgbàkúgbà, ìjẹkúṣe, ìwàkuwà ló kún ọwọ́ wọn. Àdẹ̀rẹ́ ni bí wọ́n ló jẹ́ kóun náà ra wọlé. Ẹ máa wá jẹ́ ká jọ ṣe àgbájọ wọ́n lájọ máa fi ń sọ̀yà, kí èmi àti yín kájọ make woman yìí popular, torí àjòjì ọwọ́ kan kò gbé ẹrù dórí. Ohun tẹ́ lè ṣe ni pé kẹ́ ẹ share fídíò yìí káàkiri, kí àwọn olófin kí wọ́n fi ọwọ́ ṣìkún òfin kí wọ́n fi mú woman yìí. Ẹ lè wo pé ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀, kí wá ló kàn wá? Ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀, bó ṣe wà nílẹ̀ Ìgbò yẹn náà ló máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá nìkan ni kò ti lè ṣẹlẹ̀, torí òun náà kò ní fẹ́ fi ẹnẹ sí dídòdò, kò ní fẹ́ jẹ Indomie oní karosíìnì, kò ní ṣeré nílẹ̀ Haúsá. Tó bá ní ẹ Yorùbá nation ni mo fẹ́, kí wá ló kàn mí kàn yẹn, tí bá ti ní kó má dìbò, ó kàn ẹ́ má ìdíyà, torí àwọn tó wà ní àwọn family wa tó wà nílé, tó wà ní Nàìjíríà, wọ́n ti kó wọn ní pápá mọ́ra, wọ́n ti fi ìjáyà ẹ̀rù sí wọn lára. Tẹ́ ẹ bá dìbò, ẹ lè rí ṣọ́ọ̀bù sí. Tẹ́ ẹ bá gba PVC, ẹ lè rí kí PVC yìí náà. Àwọn náà torí Ọlọ́run lọ gbà. Ìdí tí a ṣe gbọdọ̀ make fídíò yìí go viral nìyẹn, kí gbogbo ayé rí woman yìí bó ṣe ń nà bá lélẹ̀ ní ojúkojú, bó ṣe ń gba ₦1,000. Owó kíni? Ẹ wo gbogbo ìlú yẹn, tó bá há PVC 100 lójúmọ́, láàrin one hour ó ti ha tán. So láàrin one hour ó ti ṣiṣẹ́ ₦100,000. And ǹjẹ́ yìí sọ pé woman yìí, ajẹ́ ò lè kú lẹ́yìn, ajẹ́ ẹ̀ léèyàn lẹ́yìn ló fẹ́ fi pé èkú ọ̀yà? Torí báwo ni PVC àwọn èèyàn ṣe dọ́wọ́ ẹ̀? Àwọn èèyàn register fún PVC, ẹ kó PVC wọn lé wọn lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n register. Nigeria is not arranged. Oníkàlùkù ṣe jágba jàgba, yánma yàmá. Nobody cares about each other. Nobody wants to know what is going on. Kò sí kerosene, kò sí diesel, kò sí petrol, àwọn èèyàn owó ń jẹjẹ. ₦1,000 tó yẹ kó fi ra gàrí tí wọ́n máa mu, ẹnìkan wá ṣàyà bí àyà olókèlè, ó gbà lọ́wọ́ wọn, ó mùdí, ó fi ń ti bá lélẹ̀ oníbálélé. Ẹ pé wọ́n tún ń bẹ̀ ni, wọ́n tún ń tẹ̀lé láti fún ní 1,000. 1,000 owó kíni? We just need to get to the root of this. Ẹ̀yẹ́ gbogbo ayé bá wa rí 1,000 owó kíni woman yìí ń gbà? So bàbá, ìyá tó bá tún ní ọmọ tó ti wọ 18 years, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n san 3,000. We keep on blaming the government. Irú woman yìí, alágbára ayé, ẹ rọra o. No champion forever. Ayé yìí kò tọ́ bí ọ̀pá àbọ̀n. Irú obìnrin sì kàn fún ní opportunity pé wọ́n lọ di governor of a state, àfi káràlú sá lọ. Eléyìí ò gbọdọ̀ jẹ́ councillor lásán dípò chairman, ká tó máa wá sọ̀rọ̀ governor. Kélé ìtẹ̀wá rápálá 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 kó wá di president Nàìjíríà. Ẹ má dá òtún ẹ o. Woman ya ta Nàìjíríà ni tí ẹ á wọ̀sí ju ti Buhari lọ. Mo bẹ ara wọn ìyàwó Àtìkù ni, torí eléyìí ò ń ṣe ẹni rè, kò ń ṣe eku rẹ rárá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí change ara wa. The change begins with me and you. Even ká gba ilẹ̀ Yorùbá, we need to check ourselves. Àwa fún ara wa la máa change ara wa ká tó lè change orílẹ̀-èdè. Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ ni o. Ẹ jẹ́ ká wo tẹ́ bá make fídíò yìí go viral, bóyá àwọn tó jẹ́ aláṣẹ Nàìjíríà, bóyá wọ́n á rí sí ọ̀rọ̀ obìnrin yìí, bóyá wọ́n á rí nǹkan kan ṣe sí, bóyá wọ́n á fi jẹ́ òfin kí February 25 tó fẹ́ dìbò tó tó. Ibì kan nìkan ti máa ń bẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ fi ẹnìkan jófin. Ń tẹ̀lé ṣe náà ni pé kẹ́ ṣíà ẹ̀.
Káwọn èèyàn pé Yorùbá Wuyì, mo rí, mo lè gbé síta. Ẹ jẹ́ make woman popular, ká make it go viral, káyé ríro ẹni tó jẹ́, kọ́mọ orí èèyàn tó yà, kọ́mọ pé ẹni bí tó máa ń pọnmọ lọ sí balùwẹ̀ ni oníranù aṣòṣì máa mọ̀. Ẹ ṣé ẹ̀yin tèmi. God bless you. As you love Yorùbá Wuyì, I love you too. Ẹ ṣé gan.